Tá a bá fẹ́ kí kinní ó nípinnu kíákíá, yóò nípinnu. Ọ̀nà tá a sì lè gbà tó lè ní gbogbo wọn, oúnjẹ ni wọ́n ń jẹ níjoojúmọ́. Tẹ́ ẹ̀ bá ta ń jẹ fún wọn, àwọn tó wà nù igbó, ṣé oúnjẹ kan wà nù igbó? Ó bí nínú ìlú wa wọ́n tí wọ́n ara ń jẹ. Ebi nínú ìlú wa ni wọ́n ti ń ra ń jẹ níjoojúmọ́ tí wọ́n láàárọ̀ ẹ̀ wọ́n ti dáná, wọ́n ti jẹun. Tí wọn ò bá róúnjẹ jẹ fúnra ara wọn, wọ́n sọ wọ́n lẹ́wọ̀n ò sì ní wá mọ́.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ẹ wo àwọn olórí ibú bó láàṣẹ ní ibẹ̀ lọ́nkìrán rẹ̀ ọ wà ní àwọn tí wọ́n jí kó bẹ́ẹ̀. Tó bá ń fúlù àwọn èèyàn, mo mọ̀ bí èèyàn ṣe feel tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Ẹ̀yin aráàlú, ẹja gbèjà ara wa. Gbogbo ọ̀ràn yòókù ní ẹni tí wọ́n lè fi gbèjà ara wọn níjọ́ ogun bá dé. Ẹni tí ò bá lóògùn hypertension lé, má bá wọn dá sọ́rọ̀ òṣèlú Nàìjíríà. Ticket lẹ́ ń jà sí i. Ẹ dákun, ẹni ọba rí kí tó bá rí ticket gbà, tọ́lọ̀ ń bá ní kábòsí kan ó jàbòsí kan lọ, tí ticket bá já mọ́ ẹ lọ́wọ́, má jò lásìkò yìí tó o bá fẹ́ gba ìpè o, torí àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó. Tọ̀yọ́ State nìkan kọ́ o, àwọn tí Èkìtì State ń bẹ ń bẹ o, ó ń ṣẹlẹ̀ ní Ògùn State náà o. Week yóò nínú gbogbo state ilẹ̀ Yorùbá, Lagos ni ò ti pọ̀ tó nǹkan. Oúnjẹ party ni. Tẹ́ ẹ bá dìde, ọlọ́mọdé wọn ṣàfẹ́ kárí everybody o. Àfi kẹ́ ẹ dìde. Ẹni ọba gbìyànjú, tó o bá rí ticket gbà, yá máa jónu yàrá rẹ̀ mọ́jọ gbangba tá tó o bá fẹ́ gbègbè. Bí wọ́n bá sì gbìyànjú, bó o fẹ́ gba ticket àti dìbò, tọpọlọ bá jọpọlọ lọ, tó o bá rí ticket gbà, ọ̀ọ́yà ṣe sùúrù, ọkọ̀ rí kóòtù. Bó o bá sì lọ kóòtù, lọ kú dànù, lọ dákú, lọ kú. Wáyé pé tí ọ̀pá ọ̀nù ká máa pọ̀ ọba lọ. Bó o bá rí ticket gbà, lọ kóòtù. Bó o bá rí kóòtù lọ, lọ kú dànù. Bí wọ́n bá sì rí ticket, yá máa jó ń kọ̀rọ̀ yàrá rẹ ni o. Kó prepare fún election. Election ọdún yìí sọ̀rọ̀ tsunami. Ìbò president ní ọ̀rọ̀ gbogbo wọn lé. Á lajú báyìí. Lẹ́yìn ìgbà bá lajú tán, á tún fìgò ojú ká lè ríran dáadáa. Ó kálukú ọ̀tẹ̀ka ni. Bí bẹ́ẹ̀ kọ́, majority yín lẹ́kọ̀ọ́ báyìí tó bá fẹ́ ṣe president nínú ẹgbẹ́ yín. Ojú wa ti là. Tá a bá ń wòran báyìí, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kó àdánwò bá wa ni. Ọlọ́run má jẹ́ sọ wá di rádaràda ni. Béèyàn bá ní kí kọ́mukun mẹ́kọ̀ọ́ kó sòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, wàláyé, ó lè sun òkú ìyá ẹ̀ jẹ. You don't have sympathy, no sympathy, no empathy. Mo ń bi Ọlọ́run fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé. Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ò ní ṣe ní send off fún ẹ o.
Amina.
Torí èèyàn dáadáa ni ẹ. Ẹni tó ṣèlú táwọn èèyàn mọ̀ yìí pé yes, ọlọ́pọlọ lẹni tó ṣèlú yìí ni. Ẹni táwọn èèyàn mọ̀ pé láàánú mẹ̀kúnnù ni ẹ. Ẹni táwọn èèyàn mọ̀ wípé kó tó déjọba ń ṣàánú àwọn èèyàn ni ẹ. Ó déjọba, ò tún pa àánú tì. Àmọ́ o, kò sí ẹni tí ìṣèjọba ní Ọ̀yọ́ State tí wọn kì í fún ní send off kó tó lọ. Wọ́n fi nọ́mbà kan tẹ̀ mọ́ lá tí ò ní gbàgbé. Ẹ lọ ohun tí wọ́n fi tẹ̀ bá bàbá Lam Adésínà lára. Bàbá yẹn gbàgbé tẹ lọ, wọ́n frame rọ́ ni. Irọ́ níjọ́ kọ̀lá tí wọ́n dìbò tó ń dì mọ́, tó dì mọ́ Ọbásanjọ́ pé àjọ sínú ẹgbẹ́ kan náà, president ni wá. Ẹ lọ wo result irọ́ tí wọ́n frame mọ́ lẹ́sẹ̀. Òun kú ń bẹ̀. Bàbá Rasidi Ládọjà, ẹ lọ wo irọ́ tí wọ́n frame mọ́ bàbá bàbá lẹ́sẹ̀ kó tó kú ń bẹ̀. Àkàlà bọ́ bẹ̀, ẹ lọ wo irọ́ tí wọ́n frame mọ́ lẹ́sẹ̀. Àwọn ọmọ sùkúù kan ni wọ́n, ìjọba ń fáwọn ọmọ sùkúù lóúnjẹ, làwọn kan lọmọ kan bá kú, báriwo ṣe gbàlúnù wọn lò ní pọ́ìsì oúnjẹ gbogbo àwọn aráàlú. Gómìnà Ajímọ̀bí, ọ̀rọ̀ lọ́balọ́ba ní yí mọ́ lẹ́sẹ̀ tí wọ́n fi ṣe báyìí báyìí fún gómìnà Ṣèyí Mákindé. Ntí rẹ ni tó wọlé ìjọba tí rẹ́rìn jáde, wọ́n fajú ro kú òní. Ọlọ́run ní dúró tì wọ́n, Ọlọ́run ò ní jẹ́ kó fajú ro kú òní.
Àmín.
Àmọ́ o, n ti ń bẹ́lẹ̀ yìí ò rẹ́rìn. Ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí tí wọ́n kó lọ yìí. Àìmọye fake information là ń rí nígboro. Ẹlòmíì ni wọ́n ti rí wọn, congratulations. Ẹ wo àwọn olórí ibú bó láṣẹ ní ibẹ̀ lọ́nkìrán rẹ̀ wà ní àwọn tí wọ́n jí kó bẹ́ẹ̀. Tó bá ń fúlù àwọn èèyàn, mo mọ̀ bí èèyàn ṣe feel tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Àwọn orúkọ àwọn kan bẹ tí mo kó pamọ́ láti ìgbà tí similar things ti ṣẹlẹ̀ sí family mi.
Gbogbo ayé ń bá mi sunkún gbà náà. Mo ráwọn olórí ibú kan tí wọ́n post ẹ̀ wípé wọ́n ti rọ́mọ o, ẹ má dá lóhùn, wọ́n ti ra ti rọ́mọ o. Ní time tá a ti rọ́mọ, wàláhì, mi ò forgive àwọn olórí ibú yẹn. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ̀ ń circulate fake information káàkiri. Ibo ọjọ́ kejì àbọ́jọ́ kẹta tí Ṣèyí Mákindé ṣe declaration ní kidnapping bẹ̀rẹ̀, láriwo bẹ̀rẹ̀. Ó mú fura dání, kí ló ń ṣẹlẹ̀? Lóòótọ́, Ọ̀yọ́ State nìkan kọ́ o, ó ti ṣẹlẹ̀ ní Kwara, ó ti ṣẹlẹ̀ state márùn ní South West, pẹ̀lú Kwara ó di state mẹ́fà láwọn tí wọ́n jẹ́ state ilẹ̀ Yorùbá. Ara state ilẹ̀ Yorùbá ní Kogi. Àwọn tó ń sọ Yorùbá ní Kogi fẹ́ẹ̀ ju àwọn yòókù lọ. Ó ti ṣẹlẹ̀ ńbẹ̀ náà, àmì ètò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ òun là ń sọ̀rọ̀ lé lórí o. Ẹ wá dákun, gbogbo ẹni tó bá fẹ́ soríire láyé yọmọ pé òun lòun ó gbèjà ara òun o. Ẹ̀yin aráàlú, ẹja gbèjà ara wa. Gbogbo ọ̀ràn yòókù ní ẹni tí wọ́n lè fi gbèjà ara wọn. Níjọ́ ogun bá dé, North ní àwọn sójà tó pọ̀, àwọn ọmọ ogun tó pọ̀ nínú military Nàìjíríà. Wọ́n sì láwọn bandits tí wọ́n kó ìbọn pamọ́ kẹrẹ́ yìí. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Niger Delta ń bẹ ńlẹ̀ Ìgbò. Àwọn èèyàn Kánò náà dúró, wọn kálukú ló ní tí wọ́n prepare. Ìran Yorùbá nìkan ni òní nǹkan kan tá a prepare kalẹ̀. Ẹnu la ní, ẹnu tá a wá nìyẹn náà wúlò. Ìránù mọ̀ pé òun ò ní tó wọ́n fi tákù Amẹ́ríkà, kò lè bàjá lórí afẹ́fẹ́. Ó sì lọ tọ́jú missile tí ó lè tán, tí ó máa sun bí omi. Bí wọ́n bá ju 10 lẹ́yìn, wọ́n tún ju 10 ìṣẹ́jú 10 lẹ́yìn ẹ̀. Yorùbá, ẹnu lẹ́ni ẹni tá a ní náà, ẹjẹ́ àjọ fi bá tún ti ṣẹlẹ̀ yìí. Ẹ mọ̀ pé tí ń ká àwọn èèyàn mẹ́nu ọ̀nà géètì kan ti ń lọ kidnap wọn bẹ́ẹ̀ ni. Kò sí ojúmọ́ kan tí kidnapping ó ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Yorùbá, ẹ tú ẹnu yín jáde. Ẹni tẹ ẹnu tẹ ẹ ní náà, ara irinṣẹ́ ìjà ni. Ní chọ́ọ̀chì tí a bá fẹ́ gbàdúrà, wọ́n á ní àdúrà ariwo, ìran Yorùbá ariwo. Tẹ́ ẹ bá fẹ́ kán kidnap everybody, ẹ máa type orúkọ gbogbo àwọn olórí yín, ẹ type orúkọ gbogbo àwọn tí ń bẹ níjọba, ẹ type gbogbo àwọn tí ń ṣòfin, ẹ type gbogbo àwọn tí ń bẹ lókè. Ọmọ àwọn ọmọ tí ń jí kódà, bó ni wọn ò ṣe ní jí wa kó? Iléyá lóde yìí, bó la ṣe ní ṣe iléyá kidnapping? Kọ́nà wọn ṣàánú wa ni. Bó la ṣe ní ṣe iléyá oníbọ̀m̀bù? Torí bó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ní North, bọ́ǹbù máa sábà tẹ̀lé lóòjọ́ ọdún ni. Bó la ṣe ní ṣe iléyá oníbọ̀m̀bù? Bó la ṣe ní ṣe iléyá kidnapping? Ẹ̀yin ìjọba, àwọn ọmọ tí wọ́n jí kóńbó wọn wà, ẹ type àwọn ọmọ dà, àwọn ọmọ tí wọ́n jí kóńbó ni ẹ wà. Ẹ kọ orúkọ ẹni tí ń sojú yín, ẹ bí léèrè àwọn ọmọ tí wọ́n jí kó. Kí ni effort yín? Kí ni ìgbìyànjú yín tẹ́yìn ń jó kiri lórí ticket táwọn ọmọ ọlọ́mọ ń bẹ́ ń bí òjò tí ń pa wọ́n, tóòrùn tí ń pa wọ́n? Òjò ń rọ̀ ní alẹ́ ìjẹta, mo sì dárun mọ́jú tún bí wákàtí 2. Ńgbà ẹ̀mí mi ò gbé mọ́ ni mo bọ́ sórí iná fìlà, torí mò ń ro condition táwọn ọmọ yẹn wà nínú òjò. Mò ń wo ibi tí wọ́n ti lè pín àwọn ọmọ yẹn dé tá àti mọ̀dìsí. Ẹ wá ṣetán ẹlẹ́bọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ibo lẹ̀dá ń ságbà lọ tí ò ní bọ́ lọ́wọ́? Níbo lẹ̀dá Níjọ́ tí wọ́n ti kú ní December 2025, wọ́n di coup ní Benin Republic.
ń ságbà lọ?
Ìjọba Nàìjíríà, within 12 hours, within 12 hours, gbogbo plane ní Nàìjíríà ti débẹ̀. Wọ́n gba ìjọba yẹn padà. Àwọn sọ́jà orí ilẹ̀ bọ́ sílẹ̀. Gbogbo afẹ́fẹ́ Benin Republic ní plane yẹn, ọmọ ogun Nàìjíríà ní ẹgbà. Wọ́n sì ń jí àwa kó Nàìjíríà. Plane ọmọ ogun ọ̀gbà gbogbo afẹ́fẹ́ within 12 hours. Ó fi ń lọ́jọ́ kẹrin, ó fi ń lọ́jọ́ karùn-ún tó níyọ̀ lẹ́kìtì ń bẹ́ńbẹ́, tàwọn apá kan Ọ̀ṣun ń bẹ́ńbẹ́, tàwọn apá kan Kwara ń bẹ́ńbẹ́, tọ̀yọ́ State ń bẹ́ńbẹ́, tàwọn Ògùn State ń bẹ́ńbẹ́. Àwọn etí ń dánwò lábẹ́lé náà ń bẹ Lagos State, kò wà prominent ni. Gbogbo eléyìí ń bẹ́ńbẹ́. A gbé plane jáde. Àwọn kan bẹ́ńlẹ̀ Haúsá tí wọ́n ní lé 400 ní north tán náà ti jí kó láti bí oṣù kan lẹ̀ yìí. Wọ́n lé 400 tí wọ́n ti jí kó pamọ́ síbẹ̀ tí ò sí plane ni.
Tá a bá fẹ́ kí kinní ó nípinnu kíákíá, yóò nípinnu. Ọ̀nà tá a sì lè gbà tó lè ní gbogbo wọn, oúnjẹ ni wọ́n ń jẹ níjoojúmọ́. Tẹ́ ẹ̀ bá ta ń jẹ fún wọn, àwọn tó wà nù igbó, ṣé oúnjẹ kan wà nù igbó? Ó bí nínú ìlú wa wọ́n tí wọ́n ara ń jẹ. Ebi nínú ìlú wa ni wọ́n ti ń ra ń jẹ níjoojúmọ́. Tí wọ́n láàárọ̀ ẹ̀, wọ́n ti dáná, wọ́n ti jẹun. Tí wọn ò bá róúnjẹ jẹ fúnra ara wọn, wọn sọwọ́ lẹ̀, wọn ò sì ní wá mọ́. Lágbára lọ ilé Ògbómọ̀ṣọ́ tá a wà yìí, tọmọ kékeré ń jẹ́ ń bẹ̀, tàgbàlagbà ń jẹ́ ń bẹ̀, àṣemọ wọn lélẹ́yìí ọ̀jẹ̀, àṣemọ wọn lélẹ́yìí ọ̀jẹ̀, kò ní wọ inú ìlú Ògbómọ̀ṣọ́ gangan.
Mo ti torí Fúlàní àgbẹ̀, mo ti tẹ̀lé ẹ̀ lọ́dọ̀ Sẹ́ríkí Sásá nìbàdàn láti lọ gba àwọn èèyàn wa kalẹ̀ lọ́wọ́ òru kan ní Àdúgbò òkè oríire ń bì. So ọkùnrin yẹn ó lóun ó pa ìlú mẹ́rin run nígbà yẹn, táfà yóò dáa fún yín. So níwájú Sẹ́ríkí Sásá, èmi number one tó kọ́kọ́ sọ̀rọ̀ ńbẹ̀ pẹ̀lú táfà. Táfà bínú bóde kúrò nínú ọ̀lù ńjọ náà nírètí pé kí àwọn àgbẹ̀ wa kí wọ́n ní àlàáfíà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà láìpẹ́ yìí náà pa ẹni bàbá kan bẹ̀ yẹn lórí rẹ̀ ń bì náà ni. Ní táàmù kan ní ọ̀sùn rẹ̀ bí wọ́n gé ẹnìkan lórí. So torí náà, tí a bá jọ wà ní agbègbè, tá a bá ti rí nǹkan tí ń ṣe ẹnìkan tí ó jẹ́ ní tí gbogbo àlejò káràmákìsì kí ẹjẹ́ àjọ ṣe é, torí pé tẹ́ bá ń tiẹ̀ lọ́ba ń gbọ̀ báyá tolúwa náà ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àbúrò ní ṣe wá o.
Ojú lalákàn fi sọrí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dírẹ́fà, ẹ̀yin tẹ́ ẹ jọ́gọ̀ ọlọ́kadà, kínní ti wà láàrin àwọn ọmọ ńlá. Ẹ̀ rí i pé ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ bá dá mọ́ sí mi ìdòyó kàn ní tẹ́ ẹ bá níbi báyìí California lẹ́ lọ yóò ní sẹ́ ẹ mọ́ bẹ̀ ẹ jókòó. Ẹni tí ó mọ̀lú tẹ́ ẹni ó máa gbé yín lọ. Gbogbo àwọn àyẹ̀wò yìí náà nìsín inú àwọn èèyàn wa jẹ́ alága ọlọ́kadà, alága mọ́tò, wọn ní ṣàyẹ̀wò fẹ́lómi fínífíní gbogbo bí nǹkan yìí dẹ́ àtọ́rọ̀ ìjọba. Àlejò mọ́là tí ń wọ Yorùbá wa ti pọ̀ jù. Tẹ́ ẹ bá dúró lẹ́sìpẹ́sì wa yìí nísìn, ẹ lè kà wọ́n. Tí 300 bá lọ báyìí, 200 yóò padà báyìí. Kí wọ́n wá ká níjò lẹ rí Yorùbá tọ́pẹ́ tó wá jẹ́ pé kíni tí mọ́tò bá tó wá lóòdù jù bẹ́ẹ̀ lọ, wọ́n tún wá jókòó sókè téńté. Kí ni wọ́n ń wá ká sáwọn nìkan ní travel? Tí wọ́n bá dẹ̀ dojú gbó, wọn ó já wọn lẹ̀. Dẹ́ ìjọba wa tún wá gba ní tí ò yẹ kán gbà láyè tí àwa àjòjì tí àwa ó ń lé nìṣe tá a bá mú nǹkan gẹ́gẹ́ bẹ́ẹ̀ àwọn ọ̀gá OPC ṣe sọ, tá a mú lọ léjọba lọ́jọ́ bá padà wá lẹ́yìn lórí jẹ́ sọ ẹ̀. Wọ́n rábúrò mi kan lẹ́wọ̀n lórí ẹ̀. Wọ́n dódidi mọ́tò dúró lálọ́ngì Àṣàní Express. Wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n gba gbogbo ohun tó wà ní mọ́tò yẹn, wọ́n lé dírẹ́bà sọ̀kalẹ̀. Àwọn bọ́ìsì ní láti ṣe kíni pé láyé ìlú wo níbàjẹ́, wọ́n gbìjà wọn. Ojú wa báyìí ní Fúlàní fi ń sọ pé wọ́n ràn gbogbo wa lẹ́wọ̀n. Àánú Ọlọ́run àtọ̀pọ̀lọpọ̀ àdúrà àtọ̀pọ̀lọpọ̀ owó, ibi wọ́n ti fẹ́ ta mọ́tò yẹn ti padà rí Fúlàní yẹn. Àbúrò mi ò bá wà lẹ́wọ̀n jì sí. A dẹ̀ ń dìbò fúnjọba, à ń ṣe gbogbo ẹ̀ nílùú ìlú. Ẹ dákun, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Èmi rọ ìjọba wa ká fún àwọn ọ̀dọ́ náà ní agbára. Fúlàní ń lo ọ̀bẹ, ń lò mọ́ wọn ò gbọ́dọ̀ rádà lọ́wọ́ tiwa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o.
Àwọn èèyàn tí tá à ń sọ yìí, bóyá ọ̀sẹ̀ tó kọjá ní àdúgbò bíṣọ̀pù mi, àwọn kan kọjá, wọn bíléèdì tó gbé lọ́wọ́ kò fẹ́ tó pépà ọwọ́ Sẹ́ríkì yìí. Ó wá gbé, ó gbé báyìí, ó wá wá síwájú ṣọ́ọ̀bù mi, "Màmá, blade, blade." Mọ́lẹ̀ mi ò ra blade, ẹ̀ ọ̀rá blade òṣì tó ń gbé káàkiri mi rà, torí pé mo notice pé ẹni yẹn kò jẹ́ Haúsá, kò jẹ́ Fúlàní. Wọ́n kàkà pé wọ́n pọ̀ gan. Àwọn kan máa kiri kìtà pé wọ́n mọ̀ sọ pé bàjẹ́ bàjẹ́ fóònù, bàjẹ́ bàjẹ́ owó, kí ni wọ́n fowó ṣe? Ẹ jẹ́ kí mo rọ ẹ̀yin bàbá tẹjá gbófinró, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Tí a bá rẹni tó múrú wọn wá sí ọ̀dọ̀ yín, ẹ má dín wọn lọ free, ẹ jẹ́ wọn padà síbi tí wọ́n ti ń bọ̀, torí pé iṣẹ́ yẹn tí wọ́n ń ṣe yẹn, àwọn kan ló ń sponsor iṣẹ́ yẹn, àwọn kan náà fún wọn lówó. Oyin tí wọ́n ń tà yẹn tó wọ́n jẹun, ṣùgbọ́n wọ́n ń rí backup, àwọn kan ń gbé wọn lẹ́yìn. Sọ ẹja fura o, wọ́n ti súnmọ́ tòsí tó gbogbo gbèrígbèrí ọ̀dọ̀ wa, wọ́n ti ẹ̀ pọ̀ gan. Sọ ẹ dákun, ẹja fura. Nǹkan kejì ni pé àwọn tí ń wa tẹ́ máa ń gbé kinní àpò kọ́yìn káàkiri, wọ́n dàbí pé ọ̀rọ̀ yẹn náà ti wáyé rí tá a ti pè àpèjọ lórí rẹ̀ wípé àwọn tí wọ́n ń gbàpò kiri tá a táwọn yẹn àwọn dádìbò là pé ẹ kó máa wọ yúnífọ́ọ̀mù lóòótọ́ ń wọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan gbàpò kọ́yìn tẹ pé tẹ bá ẹnìkan challenge wọn wá ju ṣọ́ọ̀bù mi jó ni ẹnìkan Yorùbá wa náà ní sọ pé Yorùbá wa ní yóò lu ìwọ lù ní wọ́n dáńgí lórí. Mo ní à ẹ mọ̀ sọ báwọn, ẹ mọ̀ sọ báwọn, torí pé tí gbé kọ́yìn yẹn tó bá dojú gbó, tó bá lọ gbọ́mọ ọlọ́mọ sínú rẹ̀ tó pa tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, kí lè fẹ́ sọ? Mo sunkún nígbà tó lọ́sẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹkún. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Àwọn àjọ amọ́sájọ́ pinnu ẹja dìde. Àwọn ọmọ wa, mo gbọ́ lásìkò kan pé wọ́n rọ́ṣọ òdì. Ẹ jẹ́ ká dìde, Ọlọ́run.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.